Ábúráhámù ní àǹfààní, Ọlọ́run fún Ábúráhámù ní àǹfààní láti fi ìgbàgbọ́ rẹ̀ hàn. Ìyẹn ni pé láti lè sọ wípé lóòótọ́ lóòótọ́ lòun gbàgbọ́. Ẹ má gbàgbé wípé àwa tá bá mọ ìtàn Ábúráhámù dáadáa, nínú ìwé Genesis orí 15 ẹsẹ̀ 6 ńlá ti rí wípé Ọlọ́run dá Ábúráhámù láre. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ fún wa ní ìṣípayá láti ní òye ọ̀rọ̀ yín, ká lè mọ nǹkan tó wà ní ọkàn àyà yín, àti kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín kó lè jẹ́ okun fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Èyí náà ni ẹ̀kọ́ kẹrin nínú ẹ̀kọ́ yẹn tá a pè ní ìdánwò àti ìdojúkọ. Tá a pè ní ìdánwò àti ìdojúkọ. A ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ibi tí ìdánwò ti ń wá, oríṣiríṣi ìdánwò tó wà. Nítorí náà, mi ò ní gbà wá lákòókò lọ títí lénìí. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ní ṣókí fún wa nípa ìyàtọ̀ tó wà láàárín ẹsẹ̀ Bíbélì méjì kan pàtó tí a máa ń tọ́ka sí, nítorí pé nígbà mìíràn wà tó jẹ́ pé a lè ka nǹkan nínú ẹsẹ̀ Bíbélì kan tó sọ nǹkan kan, tá tún ka nínú ẹsẹ̀ Bíbélì mìíràn tí ó wà dàbí yàrá kí bóyá wọ́n tako ara wọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìdánwò àti ìdojúkọ, ibi tó ti ń wá. Ìdí ẹ̀ ni mo fẹ́ ṣe àlàyé tí mo fẹ́ ṣe lénìí, nítorí kí ẹ̀kọ́ ọ̀la, ẹ̀kọ́ tọ̀la gùn díẹ̀. Nítorí náà màá kàn án ṣàlàyé ṣókí nípa àwọn ẹsẹ̀ Bíbélì bíi méjì kan lónìí. Màá tún tún lo àwọn ẹsẹ̀ Bíbélì mìíràn láti gbé ìdáhùn tí mo fẹ́ fún àwọn ìbéèrè yẹn láti gbé nídìí. Ní nǹkan tí mo fẹ́, ibi tí mo fẹ́ ká bẹ̀rẹ̀ náà ni ibi tá a ti máa ń bẹ̀rẹ̀, òun náà ni inú ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13. Ó ní pé kò sí ìdánwò kan tí ó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn, ṣùgbọ́n olódodo lé Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà, ṣùgbọ́n tí yóò ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà kí ẹ̀yin kí ó bá a lè gbà. Nítorí náà, nǹkan tí à ń sọ òun ni pé Ọlọ́run kì í káwọ́ gbéra nínú ìdánwò kíkan, ìdánwò tá bá ń là kọjá. Ó máa ń fún wa ní ọ̀nà àtiyọ. Àní àná, ara nǹkan tá a bára wa sọ nípa ọ̀nà àtiyọ, òun náà ni wípé ọ̀rọ̀ Ọlọ́run òun ni ọ̀nà àtiyọ. A tún sọ fún wa nípa àdúrà, a sọ fún wa nípa ìdarí ẹ̀mí mímọ́, a sọ nípa bí Ọlọ́run ṣe máa ń múni lọ́kàn le, bó ṣe máa ń gbéni ró. Ó wà lára nǹkan tá a ti a sọ lánàá. Àmọ́ wá ka ẹsẹ̀ Bíbélì kan pàtó ní báyìí. Tá bá wo ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí kìíní, Jákọ́bù orí kìíní ẹsẹ̀ 13, ó ní pé kí ẹnikẹ́ni tí à ń dán wò má ṣe wí pé láti ọ̀dọ̀ Ọlọ́run ni a ti ń dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Àti nítorí náà, ohun tí Jákọ́bù ń sọ ńbẹ̀ yẹn ni pé ìdánwò kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Nǹkan tí Jákọ́bù ń sọ nìyẹn nínú ìwé Jákọ́bù, Jákọ́bù orí kìíní ẹsẹ̀ 13. Nǹkan tó sọ fún wa ni ó ní pé kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run, pé ẹnikẹ́ni tó bá ń wà nínú ìdánwò kó má ṣe rò wípé ọ̀dọ̀ Ọlọ́run ni ìdánwò yẹn ti wá. Ẹ jẹ́ ká wá wo nǹkan tí ìwé Genesis, ẹ jẹ́ wá lọ sínú ìwé Genesis, torí pé tá bá ti sọ wípé Ọlọ́run ò kì í dán yẹn wò gẹ́gẹ́ bí Jákọ́bù ṣe sọ yìí, àwọn kan máa ń tọ́ka sí ìwé Genesis, pàápàá jùlọ ibi tí Ọlọ́run ti dán Abrahamu wò. Genesis orí 22 ẹsẹ̀ 1, ó ní pé ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Abrahamu wò, ó sì wí fún un pé Abrahamu, òun sì dáhùn pé èmi nìyí. Nítorí náà Genesis orí 22 ẹsẹ̀ 1, ó sọ wípé ìdánwò Abrahamu, ó ní pé ó wá láti ọ̀dọ̀ ta ni o? Ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ó wá látọ̀dọ̀ Ọlọ́run. Eléyìí sì sọ wípé Ọlọ́run ò kì í dán yẹn wò. Nítorí náà, kí ni nǹkan tó jẹ́ àlàyé ẹ̀? Màá ṣàlàyé ẹ̀ fún wa. Nǹkan tó jẹ́ àlàyé ẹ̀ ò ní wípé Ẹ má gbàgbé wípé nínú ẹ̀kọ́ kìíní, ẹni tó bá yẹ kó bá ti ń fọkàn bá ẹ̀kọ́ yìí lọ láti bẹ̀rẹ̀, a sọ wípé irú ìdánwò méjì ló wà. Irú ìdánwò méjì ló wà. Ìdánwò kìíní òun ni ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara. Ìyẹn ni iṣẹ́ ti ara túmọ̀ sí ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí ìwé Galatia orí 1 ẹsẹ̀ 19 àti ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 5 náà, gẹ́gẹ́ bó ṣe sọ. Nítorí náà àwọn ẹ̀ṣẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé èèyàn lè ṣe tó jẹ́ wípé àwọn mọ̀ pé ẹ̀ṣẹ̀ làwọn eléyìí, òun ni wọ́n ń pè ní iṣẹ́ ti ara. Nítorí náà àwọn ìdánwò wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara, tó jẹ́ pé Sátánì máa ń gbàyàn níyànjú, tó jẹ́ pé ẹran ara ó máa ń ti ènìyàn láti lọ ṣe àwọn ní iṣẹ́ ti ara, ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara. Ìdánwò kejì ó ní ìdánwò ìgbàgbọ́. Ìdánwò ìgbàgbọ́ ó ní àwọn nǹkan tó jẹ́ wípé la ó là kọjá tí ó fún wa ní àǹfààní láti fi hàn wípé lóòótọ́ la gbàgbọ́. Ó ní àwọn nǹkan tá à ń pè ní ìdánwò ìgbàgbọ́. Nítorí náà irú ìdánwò tó wà nínú ẹsẹ̀ kọ̀ọ̀kan tí mo kọ sójú fọ́nrán yìí ó yàtọ̀. Ìdánwò eléyìí tí Jákọ́bù ń sọ ó ní í ṣe pẹ̀lú ìdánwò kíni o, pẹ̀lú iṣẹ́ ti ara. Iṣẹ́ ti ara. Àwọn ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara ni Jákọ́bù ń sọ. Ẹ jẹ́ á wo nǹkan tí, ẹ jẹ́ á ṣàwò fínífíní rẹ̀ díẹ̀ sí, ká wo nǹkan tí Jákọ́bù sọ nípa ẹ̀, nítorí pé Jákọ́bù sọ nípa ẹ̀ ní ẹsẹ̀ 13, ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 13. Ṣùgbọ́n kó tó dé ẹsẹ̀ 13 yẹn, ó ní nǹkan kan tí Jákọ́bù sọ débẹ̀. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ débẹ̀ ká lè mọ̀ wípé ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara ni Jákọ́bù ń sọ, kò ń ṣe ìdánwò ìgbàgbọ́ ni Jákọ́bù ń sọ. Ẹ jẹ́ á wò, ẹ jẹ́ á lọ sí ìwé Jákọ́bù yẹn. Ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ tabaka láti, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 12, á kà láti ẹsẹ̀ 12, á kà wọ ẹsẹ̀ 13, ẹsẹ̀ 14, ẹsẹ̀ 15 láti lè jẹ́ ká mọ nǹkan tí Jákọ́bù ń sọ dáadáa níbẹ̀ yẹn. Ó ní ìbùkún ni fún ọkùnrin tí ó fi ọkàn rẹ̀ rán ìdánwò, nítorí nígbà tí ó bá yege yóò gba adé ìyè tí Olúwa ti ṣe ìlérí fún àwọn tí ó fẹ́. Kí ẹnikẹ́ni tí à ń dánwò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run ni a ti ń dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Nínú ẹsẹ̀ 13 yìí, nǹkan kan tí Jákọ́bù tó kọ̀wé yìí tó jẹ́ ká mọ̀ ó ní wípé ìdánwò tá à ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú kí wọ́n fi nǹkan búburú dán yàn wò. Ìyẹn ní nǹkan búburú tó ń sọ yẹn, òun náà ní ẹ̀ṣẹ̀. Nítorí náà ìdánwò tí Jákọ́bù ń sọ ó ní í ṣe pẹ̀lú nǹkan búburú. Ẹ jẹ́ á kà sísàlẹ̀ ká tún wo nǹkan tó tún sọ nípa ẹ̀. Ó ní pé ṣùgbọ́n olúkúlùkù ni à ń dánwò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara fà á lọ tí a sì tàn án jẹ. Nítorí náà ìdánwò tí ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara tí Jákọ́bù ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú nǹkan búburú, ká fi nǹkan búburú dán yàn wò. Ó ní í ṣe pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Ara àwọn nǹkan tá a rí kà nínú nǹkan tí Jákọ́bù sọ nìyẹn. Nítorí náà ó ní í ṣe pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Ó ní pé a fi ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara fà á lọ, a sì tàn án jẹ. Ẹ jẹ́ àwọn ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ nígbà tí ó bá sì dàgbà tán á bí ikú. Nítorí náà ó sọ fún wa wípé ó ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ àti ikú. Nítorí náà nígbà tí Jákọ́bù sọ wípé Ọlọ́run ò kì í dán yàn wò, nǹkan tó ń sọ náà ni wípé Ọlọ́run ò kì í fi nǹkan búburú dán yàn wò, kò ń fi ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara dán yàn wò, kò ń sì ń fi ẹ̀ṣẹ̀ àti ikú dán yàn wò. Nǹkan tí ó ń sọ nìyẹn. Nítorí náà nǹkan tó ń sọ ó hàn kedere. Ẹ jẹ́ ká wá lọ wo ti Genesis yẹn. Genesis tó sọ wípé Ọlọ́run máa ń dán yàn wò, tó sì nípa wípé Ọlọ́run dán Abrahamu wò. Ẹ jẹ́ á lọ wo ti Genesis yẹn. Tá a bá lọ wo ìgbà tí a tọ́ka sí nǹkan tó ṣẹlẹ̀, pàápàá jùlọ nínú ìwé Róòmù, nínú àkọsílẹ̀ Pọ́ọ̀lù, kí ni nǹkan tí Pọ́ọ̀lù sọ nípa ẹ̀? Ẹ jẹ́ á lọ sínú ìwé Róòmù, ìwé Róòmù orí 3, ẹsẹ̀ 28. Ó ní pé nítorí náà a parí rẹ̀ sí pé nípa ìgbàgbọ́ ni a ń dá ènìyàn láre láìsí iṣẹ́ òfin. Ó ń sọ nípa ìgbàgbọ́ Ábúráhámù ni ò, torí pé nígbà tá a bá dé ẹsẹ̀ 4, ẹsẹ̀ 3 ló ti sọ nǹkan tí mo kà yẹn.
Nígbà tó dé ẹsẹ̀ kẹrin, ó wá ń sọ nípa ìgbàgbọ́ Ábúráhámù. Ẹ já lọ sí ẹsẹ̀ orí kẹrin jàre. Ẹ já lọ sí orí kẹrin báyìí. Orí kẹrin, tá bá ka ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta. Ó ní nítorí bí a bá dá Ábúráhámù láre nípa iṣẹ́, ó ní ohun ìṣògo, ṣùgbọ́n kì í ṣe níwájú Ọlọ́run. Ìwé mímọ́ àti wí, Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí fún un ní òdodo. Nítorí náà, nǹkan tó ń lọ nínú ìgbésí ayé Ábúráhámù kò ń ṣe ẹ̀ṣẹ̀, kò ń ṣe nǹkan búburú tàbí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara tí Jákọ́bù ń sọ. Nǹkan tó ń lọ nínú ìgbésí ayé Ábúráhámù òun ni ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni nǹkan tó ń lọ níbẹ̀. A ó sì rí i pé nǹkan tó ṣẹlẹ̀ òun náà ni wípé Ábúráhámù ní àǹfààní, Ọlọ́run fún Ábúráhámù ní àǹfààní láti fi ìgbàgbọ́ rẹ̀ hàn. Ìyẹn ni pé láti lè sọ wípé lóòótọ́ lóòótọ́ lòun gbàgbọ́. Ẹ má gbàgbé wípé àwa tá bá mọ ìtàn Ábúráhámù dáadáa, nínú ìwé Genesis orí 15 ẹsẹ̀ 6 ńlá ti rí wípé Ọlọ́run dá Ábúráhámù láre. Ọlọ́run dá Ábúráhámù láre láti inú ìwé Genesis orí 15 ẹsẹ̀ 6, láì sí iṣẹ́ ọwọ́ rẹ̀, láì wo iṣẹ́ ọwọ́ rẹ̀, kò tí ì ṣe nǹkan kan gbà yẹn tó fi hàn wípé nítorí pé ó jẹ́ èèyàn rere lọ́lọ́run ṣe dá láre. Rárá, Ọlọ́run kàn dá láre nítorí pé ó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Lẹ́yìn ìgbà yẹn, Ọlọ́run wá pèsè àǹfààní fún Ábúráhámù láti fi hàn wípé ìgbàgbọ́ tó o ní tá a fi dá ọ láre yẹn o, lóòótọ́ ló gbàgbọ́ láti inú ọkàn rẹ̀. Ṣé àwọn pé Ọlọ́run rí ọkàn, àwọn èèyàn rí ojú, ṣùgbọ́n Ọlọ́run rí ọkàn. Nítorí náà kò ń ṣe pé Ọlọ́run fẹ́ fi dára ẹ̀ lójú wípé lóòótọ́ ni Ábúráhámù gbàgbọ́. Ọlọ́run mọ̀ pé Ábúráhámù gbàgbọ́, ṣùgbọ́n fún àwa tá à ń ka ìtàn yẹn láti lè mọ̀ pé lóòótọ́ ni Ábúráhámù gbàgbọ́, láti lè mọ̀ pé nǹkan tọ́lọ́run ṣe, wípé Ọlọ́run dá láre, wípé lóòótọ́ ni ìgbàgbọ́ yẹn wà nínú ọkàn Ábúráhámù, ni a fi fún un ní àǹfààní láti la nǹkan tó là kọjá, láti fi là kọjá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Paul ṣe é pé ẹ rí i pé ibi tí mo kọ́kọ́ kà nínú ìwé Róòmù orí kẹta, ó sọ wípé a kì í dáyàn láre nípasẹ̀ òfin, ṣùgbọ́n nípa ìgbàgbọ́. Tá a bá wá lọ wo nǹkan tí Jákọ́bù sọ, ó wá fẹ́ dàbí àpé Jákọ́bù ó tako nǹkan tí Paul sọ. Rárá, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò báyẹn. Ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ Bíbélì náà máa ń kọ́ ẹ̀kọ́ yẹn bí ìgbà pé bóyá nǹkan, bóyá Paul bóyá ó sọ̀rọ̀ dáadáa nípa oore ọ̀fẹ́, ṣùgbọ́n Jacob wá rí i pé nǹkan tí Paul sọ nípa oore ọ̀fẹ́ yìí ó lè máa mú èèyàn dẹ́ṣẹ̀ o, òun náà wá sọ̀rọ̀ lòdì sí nǹkan tí Paul sọ. Rárá, kò tiẹ̀ rí bẹ́ẹ̀ rárá àti rárá. Nǹkan tí Jacob ń sọ, tá bá ka inú ìwé Jacob, ẹ jẹ́ padà sínú ìwé Jacob yẹn, ìwé Jacob orí kejì. Nǹkan tí Jacob ń sọ, Jacob ń tọ́, òun náà ń tọ́ka sí ìtàn kan náà tí Paul ń tọ́ka sí, nítorí pé ìtàn tí Paul ń tọ́ka sí òun ìtàn Abrahamu. Ó ń sọ nípa bí Abrahamu, bọ́lọ́run ṣe dá Abrahamu láre nípa ìgbàgbọ́, nítorí ní pé nǹkan tó ń lọ nínú ìtàn Abrahamu, ọ̀rọ̀ nípa ìgbàgbọ́ ni. Jacob náà wá tọ́ka sí ìtàn yẹn wípé iṣẹ́ lọ́lọ́run fi dá Abrahamu láre. Ní táwọn èèyàn fi máa ń rò pé ó tako ara wọn, ṣùgbọ́n kò tako ara wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ó ní wípé Jacob ń tọ́ka sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Genesis orí 22 ni, nígbà tọ́lọ́run sọ fún Abrahamu kó lọ fi ọmọ rẹ̀ rúbọ. Yẹn ni wípé iṣẹ́ rẹ̀ nípa iṣẹ́ ìgbàgbọ́ tó ṣe, nípa nǹkan tó ṣe láti fi hàn pé lóòótọ́ lòun gbàgbọ́, ó fi hàn wípé bọ́lọ́run ṣe dá láre yẹn o, nǹkan tó tọ́ lọ́lọ́run ṣe. Nǹkan tí Jacob ń sọ nìyẹn. Tá bá lọ wo ìwé Jacob orí kejì, ẹ já sáré lọ wo ìwé Jacob orí kejì yẹn, nítorí pé mo sọ pé ẹ̀kọ́ yóò ní gùn lénìí. Ìwé Jacob orí kejì, ẹsẹ̀ 23, ẹsẹ̀ 23, ó sọ fún wa, ó ní pé ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé Abrahamu gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un, a sì pè é lé ọ̀rẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin rí i pé nípa iṣẹ́ lè à ń dá ènìyàn láre, kì í ṣe nípa ìgbàgbọ́ nìkan? Nǹkan yìí, ọ̀rọ̀ tí ẹsẹ̀ Bíbélì tí mo sọ yìí, àwọn èèyàn máa ń rò pé bóyá ó tako nǹkan tí Paul sọ nínú ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ 23 yẹn ni wípé, àwípé ẹsẹ̀ 28 wípé kò ń ṣe nípa iṣẹ́ la fi ń dáyàn láre, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan náà méjèèjì ń sọ. Paul ó ń sọ nípa, wọ́n ń sọ nípa iṣẹ́ òfin, torí pé àwọn tó ń bá sọ̀rọ̀ Júù wà lára wọn. Ó ń sọ nípa iṣẹ́ òfin. Jacob ń sọ wípé nípa wípé Abrahamu fi ìgbàgbọ́ rẹ̀ hàn, ó fi hàn wá wípé bọ́lọ́run ṣe dá láre o, wípé nǹkan tó tọ́ ni. Nǹkan tí Jacob ń sọ nìyẹn. Nítorí náà, nǹkan tí mò ń sọ náà ẹ̀kọ́ yìí, Lénìí ó ní wípé àwọn ẹsẹ̀ méjèèjì yóò tako ara wọn. Nǹkan tó ṣẹlẹ̀ nínú àwọn ẹsẹ̀ méjèèjì yìí ni pé irú ìdánwò tí ọ̀kọ̀ọ̀kan ń sọ ó yàtọ̀ síra wọn, àwọn ò tako ara wọn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.